Ìgbòho, gbogbo ayé ní kí yín o. Olóyè Sunday Ìgbòho, gbogbo ayé pápátá ló ń kí yín. Fídíò tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ ìlú Kwara ló jẹ́ kí n wá láti wá ṣe fídíò yìí. Gbogbo àwọn ìlú tí ó tú tó tú yányán, wọ́n gbé ọba mi lọ, wọ́n àrọ́ba mi, ọba mi wọ́n padànù. Ó jẹ́ pé àwọn ìlú tó jẹ́ pé ọba aládé ló ń darí rẹ̀, òun ni gbogbo àwọn ìṣẹ̀lẹ̀, àwọn ìlú tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ìjọba Kwara ò sì sí rí nǹkan kan sí up to this moment. Ẹ wà tìgbà tí ti Kwara ti ṣẹlẹ̀, lẹ́yìn àìmọye oṣù, ó mọ̀ ní títọ́ Ọ̀yọ́ State tó ṣẹlẹ̀, táwọn Ọ̀yọ́ State lọ́mọ̀ ti rí àwọn ọmọ gbàkalẹ̀ yìí. Ṣé kò sọlọ́pàá kankan Kwara State ni? Kò sí DSS ńbẹ̀ ni? Kò sáwọn sọ́jà ńbẹ̀ ni? Kò sáwọn tó wá jẹ́ pé ìjọba Kwara State wọ́n keep silent, wọ́n á gbégbèsè lórí gbogbo ìlú tó tú lábẹ́ ìṣàkóso wọn. Eléyìí ó jẹ́ kó yé wa pé n tó ṣẹlẹ̀ yẹn wà political. Olóyè Sunday Igboho, mo rọ̀ yín, mo bẹ̀ yín, federal government ti gbéṣẹ́ lé yín lọ́wọ́, ẹ̀rẹ̀ tí ń ṣiṣẹ́ yẹn bí iṣẹ́. Ajagun ńlá of Yorùbá land, CSI Chief Sunday Igboho, the Ajagun ńlá of Yorùbá land, federal government ti gbéṣẹ́ lé yín lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá ń kan sára sí i, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Kwara State, mo fẹ́ kẹ́ ẹ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ sí jẹ́jẹ́, torí pé àwọn àdàmọ̀dì Yorùbá ti pọ̀ ní Kwara State o. Kọ́rọ̀ yìí kọ́ mọ́ bá di ẹni tó pe olè kọ́ wá jà, kọ́ mọ́ jẹ́ pé òun náà ló tún máa pe olóko pé kó tún wá mú. Kó tó rí pé ẹ lọ Kwara State, ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ló ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ wá, a gbọ́dọ̀ rí, a gbọ́dọ̀ ṣègbà, a gbọ́dọ̀ sọmọ Sunday Igboho náà gbé ní Kwara ni, sáwọn àbúrò rẹ̀ ni wọ́n gbé ní Kwara ni, sáwọn fámìlì Sunday Igboho ní ṣẹlẹ̀ṣẹlẹ̀ sí ní Kwara State ni. Kò sí tó kan Sunday Igboho pẹ̀lú àwọn tí gbogbo òlù tó tún ní Kwara State, kò fi ibì kankan. Fámìlì Sunday Igboho dáko ní gbogbo òlù yẹn, fámìlì rẹ̀ kankan ò gbé ìkankan nínú ìlú yẹn, ṣùgbọ́n torí ojú àánú àti ìwà dáadáa tá a dá mọ́ Sunday Igboho, gẹ́gẹ́ bí àdísù ànábì tó sọ pé khairukum khairukum li alihi, ẹni tó lóore nínú yín o, òun náà lẹ́ni tó jẹ́ pé ó jẹ́ oore, ó ń ṣoore fún àwọn aráalé rẹ̀. Ẹni tó lóore nínú yín, òun lẹ́ni tó jẹ́ pé ó láàánú àwọn aráalé rẹ̀. Wa ana khairun li ahli, bá ànábì ṣe sọnù pé èmi ànábì Muhammad mo jẹ́ oore fún àwọn fámìlì mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe Sunday Igboho, Ọlọ́run ṣe ní oore fún ìran Yorùbá. Lílọ sí Kwara State tó lóye lọ, àwọn Kwara wọ́n ti, majority of them, wọ́n believe pé Fúlàní ni àwọn. Lílọ olóyè Sunday Igboho sì rèé, wọ́n rí gẹ́gẹ́ bí threat. Lẹ́yìn àwọn ọba aládé, àwọn èèyàn kọ̀ọ̀kan ní Kwara State ni wọ́n appreciate wíwá Sunday Igboho. Majority wíwá Sunday Igboho gẹ́gẹ́ bí threat lórí o, because gbogbo Fúlàní tó lóye ńlé nínú igbó nílẹ̀ Yorùbá ń bí, ó ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní tí ń bẹ ní Kwara State nínú, ó ń bí wọn nínú. Torí àwẹ̀ tí olóyè náà lé ní gàngànjò ní Sọ́líù, ibo ló sá lọ? Sẹ́ẹ̀ mọ̀ pé Kwara State lọ́lọ́ tẹ̀dó sí? So irú àwọn èèyàn bíi Sọ́líù yẹn, ṣe wá expect pé lílọ sí Kwara State tí olóyè Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ bínú rẹ̀ máa dùn ni? Ṣé Sọ́líù náà ní influence ní, kò ní influence ní Kwara State ni? Ó ní Sọ́líù, ó ní influence ní Kwara State, ó ní family ńbẹ, because tí ó bá ní family ńbẹ, bí wọ́n ṣe lé ní gàngànjò ní, kò ní rí Kwara State dé sí. Ṣùgbọ́n torí pé ọmọ ìyá, àwọn ọmọ ìyá rẹ̀ wọ́n pọ̀ ní Kwara State, wọ́n wẹ́kọ̀ ọmọ ẹ̀ ní pé máa bọ̀. So irú Kwara State yẹn lolóyè wa lọ.
Láti lọ rescue pé gbogbo òlù tó tú yìí o, a ní láti lé àwọn bandit. Gbogbo Fúlàní ká máa là, gbogbo Fúlàní kọ́ ni bandit o. Gbogbo Fúlàní kọ́ ló ń dà lúrú o. Gbogbo Fúlàní kọ́ ló ń terrorize o. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń dà lúrú, tí wọ́n ń jiyàn gbé, tí wọ́n ń bàlú jẹ́, tí wọ́n jẹ́ káwọn àgbẹ̀ ó sinmi, we have to chase them away. A gbọ́dọ̀ lé wọn láàrin àwọn alábọ̀dé ń bẹ láàrin àwa tá a jẹ́ Yorùbá náà tí wọ́n ń collude àbí kò láì ṣẹ̀dẹ̀ ní èyí ìkànnù méjèèjì pẹ̀lú àwọn abàlújẹ́ yìí. Ẹwà àwọn tí wọ́n mú ní àwọn tó ń jẹ́ agbódegbà fún àwọn tí wọ́n ṣiṣẹ́ títí Ògbómọ̀ṣọ́ yìí, Yorùbá ń bẹ́nu wọn náà ó, Yorùbá ń bẹ́nu wọn. Àwọn tí ń gbénu igbó tí wọ́n ń hùwà bàjẹ́, àwọn lolóyè wà áfítà. Kì í ṣe gbogbo Fúlàní. Àwọn Fúlàní tí ń gbé láàrin wa peacefully, a ní wàhálà pẹ̀lú wọn. Ọ̀rẹ́ wa ni wọ́n, èèyàn wa ni wọ́n. Tó bá ti lópin ìgbà tó bá ti ń gbé lálàáfíà pẹ̀lú wa. Yorùbá ló wà accommodative jù láyé. A máa ń gba àlejò, a sì máa ń gba àwọn èèyàn mọ́ra púpọ̀. Yorùbá ò mẹ́ni kankan lọ́ta. Ẹ wọnú inú rẹ lólóyè bá olóyè Sunday Igboho, Ajagunlá of Yorùbá land, inú rẹ ló bá lọ sí Kwara State o. Ó kò bẹ̀ tán, ó ní government, Kwara State government ni wọ́n sọ fún pé, ni wọ́n kìlọ̀ fún gbogbo àwọn lọ́balọ́ba tí ń bẹ ní Kwara State pé ẹ̀yin ọba Yorùbá yìí, tẹ́ ẹ bá tún anybody tó bá tún gbàlejò olóyè Sunday Igboho nù yín, yóò ó máa rí wàhálà. Ẹ̀yin náà ẹ wò ó, sẹ́ẹ̀rí pé ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Kwara State ọlọ́wọ́nú? Sẹ́ẹ̀rí pé ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Kwara State ọlọ́wọ́nú? Tí ó bá lọ́wọ́nú ni, báwo lẹ ṣe máa rẹ́ni tó volunteer ara rẹ̀ tí ò ṣe pé bóyá ó request pé owó kan lẹ gbọ́dọ̀ fún mi o, nǹkan kan mo fẹ́ gbà kí n tó wá? Ó rí epo sínú ọkọ̀ láì gbowó kankan lọ́wọ́ ẹnì kankan ní Kwara State. Ó ká àwọn ọmọ ogun lẹ́yìn láì béèrè nǹkan kan lọ́wọ́ ẹnì kankan. Ó volunteer ara rẹ̀ láti flush àwọn tí ń da gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n wà ní Kwara State. Àwọn kan ò rí wa ní Kwara State, àwọn kan bẹ ní Kwara State, wọ́n rí wa gẹ́gẹ́ bí ọmọ ìyá wọn o, wọ́n rí wa gẹ́gẹ́ bí ọ̀tá wọn, wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹni tí ò lè bá wọn ṣe. So olóyè Sunday Igboho, Ajagunlá of Yorùbá land, ó dẹ̀ ṣé a gbọ́dọ̀ fojú olóore gúngi bí? Ìjọba Kwara State bí ó dìídì wọ́ọ̀nù gbogbo àwọn ọba Yorùbá tí ń bẹ ní Kwara State pé àwọn ò gbọ́dọ̀ gbọ́ pé wọ́n padà accommodate, wọn à gbọ́dọ̀ gba Sunday, olóyè Sunday Igboho lálejò again. Allegedly ni o, allegedly, gẹ́gẹ́ bí n tá ń gbọ́ àti n táwọn èèyàn ń sọ pé Kwara State government wọ́n wọ̀ọ̀nù gbogbo àwọn lọ́balọ́ba ní Kwara State pé wọ́n à gbọ́dọ̀ allow Sunday Igboho ní Kwara State mọ́, pé ọba kọ́ba tó bá fi allow Sunday Igboho láti wá Kwara State, pé irú ọba bẹ́ẹ̀ yóò jẹ yẹn níṣu. Allegedly, allegedly. Tí irú eléyìí bá ṣẹlẹ̀, irú eléyìí ò yẹ kó ṣẹlẹ̀. Àwa bílí pé kò yẹ kó ṣẹlẹ̀. Ká fọwọ́ wẹwọ́ báyìí lọ́wọ́ fi mọ́. Tẹ́ ẹ bá ti ń rí ẹni tó lè ṣe láǹfààní gẹ́gẹ́ bí threatening, ó túmọ̀ sí pé ìyà ó jẹ́ èèyàn pẹ́ o, ìyà máa jẹ èèyàn pé o. Ìgbòho ní tó fẹ́ gbà lọ́wọ́ ẹnì kankan ní Kwara State. Ṣùgbọ́n báwo ni àwọn tí wọ́n jẹ́ èèyàn wa, àwọn ọmọ ìyá wa, torí pé fúnra wọn náà kúkú ń pe Sunday Igboho, fúnra wọn ni wọ́n ń pè é nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Olóyè tẹ̀ lọ lóòótọ́, ó dẹ̀ rí pé gbogbo ìlú yìí ló ti tú, ọ̀pọ̀lọpọ̀ ìlú nílùú tó lọ́ba tó níjòyè, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ọba dànù, wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ ọba gbé. Àwọn ọmọ tó kó lọ látijọ́ yìí, gbogbo àwọn ọmọ yẹn náà fẹ́ẹ́ ti wàlímọ̀, náà fẹ́ẹ́ ṣe ẹ̀ràn bandit, fẹ́ẹ́ ṣe wàlímọ̀ fọmọ láwọn ọmọ tán jí tán gbé kúrò ní tán gbé lọ ní Kwara State. Wọ́n tún publicize newspaper Pé àwọn fẹ́ ṣe wàlímọ̀ fáwọn ọmọ wò ní Kwara State, ìjọba Kwara ò dẹ̀ kò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ó túmọ̀ sí pé àwọn tí wọ́n jẹ́ Yorùbá ní Kwara State, they are living in isolation, torí pé àwọn abúlé, àwọn ìlú tí nǹkan yìí ti ṣẹlẹ̀, ó jẹ́ àwọn ìlú tó jẹ́ ìlú Yorùbá pọ́nbélé. A gbọ́ pé irú ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ sí àwọn ìlú táwọn Fúlàní ń gbé ní Kwara State. Ọlọ́wọ́nú, ọlọ́wọ́nú, tí ó bá lọ́wọ́nú ni wáyé tó jẹ́ pé gbogbo ìlú tó jẹ́ pé àwọn ọba náà ń jẹ níbẹ̀, tó jẹ́ pé àwọn ọba Yorùbá ní lọ́hẹ̀ẹ́dì bẹ̀ ní àwọn ìṣẹ̀lẹ̀ yìí làwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Àìgbọ́ra ẹni yé àti àìṣedéédé láàrin ara ẹni, ó sì ti ń à ń gbọ́ allegedly pé ó ti ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba Yorùbá àti bàbá wa Emir tìlú Ìlọrin. Kọ́lọ́n jẹ́ kẹ́mi wọn gùn. Gbogbo àwọn bàbá wa kábíyèsí náà tí wọ́n wà ní Kwara State tán jẹ́ Yorùbá, Ọlọ́run jẹ́ kẹ́mi tiwọn náà gùn. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí àwọn kábíyèsí tán jẹ́ ọba fún àwọn Yorùbá nílẹ̀ láwọn ìlú tó jẹ́lẹ̀ ìlú Yorùbá ní Kwara State, wọ́n á ríran lọ́wọ́ kankan lọ́dọ̀ ẹnì kankan, even látọ̀dọ̀ gọ́fìmẹ̀ntì wọ́n á rí ìrànlọ́wọ́ kankan lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ọmọ ìyá wọn, full blooded Ajagun ńlá of Yorùbá land, Olóyè Sunday Igboho, ó gbéra láti ilẹ̀ Yorùbá ń bì, ó lọ bá àwọn ọmọ ìyá rẹ̀ láti lè rescue wọn kúrò lọ́wọ́ àwọn agbénipa yìí. Ní tó tún máa jáde ni pé federal government àbí state government tó ń wọ̀nà àwọn ọba Yorùbá yẹn pé allegedly ni o, wọ́n ní bẹ́ẹ̀ ni o, èmi ò tí ì gbà o, mi ò tí ì gbà pé bẹ́ẹ̀ ló ti rí o, wípé àwọn ọba yẹn wọn tó bẹ́ẹ̀, wọn à gbọ́dọ̀ tún gbàlejò Sunday Igboho níbẹ̀ yẹn mọ́, pé ẹni tó bá dán wò, àwọn ò fojú ẹ̀ hàn màbo. Ẹ sì mọ̀ pé gọ́fìmẹ̀ntì, àwọn ọba yẹn ò lágbára láti bá gọ́fìmẹ̀ntì fa anything. Láì jẹ́ bẹ́ẹ̀, ebi ọ̀pá ségè sọ́pọ̀lọpọ̀ ọba la. Bó ti ẹ̀já sí pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní orí salary wọn gbà allegedly, láwọn ọba tó jẹ́ pé Yorùbá ni wọ́n pọ́nbélé, tí wọ́n ń kojú ní Kwara State kì í ṣe kékeré. Àfẹnitọ́ bá jẹ́ pé ó ń lọ, ó sọra rẹ̀ dẹrú láàfin emir, according to allegedly ni o, allegedly ni o. So tí ẹ mọ̀, ẹni ọba kunikùlà bá jayé o. Nígbà tí àwọn kábíyèsí wọ̀nyí tí wọ́n rí i pé àwọn ò rí ìkúnlọ́wọ́ kankan látọ̀dọ̀ àwọn ìjọba Kwara State, wọ́n ní láti pe ẹni tó kù, ẹni tó jẹ́ ọmọ wọn. Ẹni tó jẹ́ ọmọ wọn tó jẹ́ pé wọ́n lè pè lẹ́nu kan tẹ́tẹ̀ mọ̀ pé wíwá rẹ̀ yọ sàwọn lóore. Wọ́n ránṣẹ́ pé Chief Sunday Igboho lẹ́nu kan pé àwọn fẹ́ bọ́ ṣe mítìnì, bó o ní gbogbo òlù tó tú yìí, bó o ní yóò ṣe padà. Lẹ́nu kan lórí olóyè Sunday Igboho dẹ̀ kó àwọn ọmọ ogun wọn gbàbẹ̀ lọ láti lọ fíṣítì gbogbo ìlú yẹn. Wọ́n bá gbogbo àwọn ọba yẹn ṣe mítìnì. Ṣùgbọ́n àpadà sí rẹ̀ ni pé ìjọba Kwara bẹ̀rẹ̀ sí ní halẹ̀ má gbogbo àwọn ọba yìí. Kí ló dé tíjọba Kwara ń halẹ̀ má àwọn ọba yìí? Ṣé wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni tí wọ́n fi halẹ̀ má àwọn ọba? Ṣé gbogbo bí lùsì yẹn ṣe tú, sínú wọn dùn sí ni, só dùn mọ́ wọn nínú ni? Kí lù ó tó tú, nígbà tí ìlú yẹn ń tú lọ, ìgbésẹ̀ wo níjọba Kwara State gbé? Kí ni tí wọ́n ṣe sí i? Wọ́n rí nǹkan kan ṣe sí i. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé nígbà tó tún tán? Ìgbésẹ̀ wo ni ìjọba Kwara State tún gbé pé bó o ní àlàáfíà ó ṣe jọba nínú ìlú yẹn, bó o làwọn tó sá kúrò nínú ìlú, bó o ní wọ́n á ṣe padà sínú ìlú yẹn? Ìgbésẹ̀ wo ni wọ́n tún gbé? Nothing.
Ó túmọ̀ sí pé àwọn alágbára kan wọ́n ń bẹ ní Kwara State tí wọ́n ń sponsor àwọn bandits, àwọn terrorists láti lọ́ọ́ mọ attack àwọn ìlú tó jẹ́ pé ọba aládé ni wọ́n ń jẹ níbẹ̀. Wọ́n fẹ́ tú, wọ́n fẹ́ lé àwọn ọba aládé yẹn padà wá sí gbogbo ọ̀dọ̀ wa ń bì. Wọ́n fẹ́ kán kò níyàn, wọ́n fẹ́ kó jẹ́ pé ìjọba gbogbo ohun tí ń jẹ́ Kwara State, Fúlàní ni yóò máa pàṣẹ rẹ̀. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò yẹ kí ìjọba Kwara State kó wòran up to that extent. Kò yẹ kí ìjọba Kwara State kí wọ́n wòran up to that extent with that security vote tí wọ́n ń gbà yẹn. Ságbára bandit wá jagbára ìjọba lọ ni? Ságbára bandit, agbára terrorist ju agbára ìjọba Kwara State lọ ni? Ẹ́n so yẹ kí sí so àwọn ìjọba Kwara, wọn ní kò sí sọ́jà ní Kwara State, kò sọlọ́pàá ń bẹ̀, kò sí civil defence ń bẹ̀, kò sí àmọ̀tẹ́kùn ń bẹ̀. Mọ́ mi àwọn àti ẹ̀gbà àmọ̀tẹ́kùn láàyè ní Kwara State, mi rò pọ́n gbà àmọ̀tẹ́kùn láàyè. Kò sáwọn local vigilante níbẹ̀ tó didi ìlú, ìlú kìíní tú, ìlú kejì tú, ìlú kẹta tú. Ṣùgbọ́n gbogbo ìlú yìí, ìlú àwọn ọba aládé ni, wọ́n rí ìrànlọ́wọ́ kankan látọ̀dọ̀ ẹnì kankan tó fi dọ́dọ̀ gọ́fìmẹ̀ntì. Ṣe é rí i pé ọlọ́wọ́ nínú, ọlọ́wọ́ nínú o. Gbogbo àwọn kábíyèsí wa ní Kwara State, àfi kọ́ lọ́ọ́ máa bá wa sọ wọn. Àwọn tó dẹ̀ ti kú sọ́wọ́ bandits, kọ́ lọ́ọ́ bá wa foríjì wọn, kó bá wa kẹ́ wọn. Tó ráyè máa yọ, wọ́n ti pa ọba, wọ́n ti pa ọba nípa ẹ̀sìn. Táwọn bandits yẹn bá ti kọ́kọ́ wọnú ìlú báyìí, ààfin náà kọ́kọ́ ń gbà lọ, ààfin náà kọ́kọ́ máa ń gbà lọ. Wọ́n á jí àwọn ọba gbé, wọ́n á jí àwọn ọmọ wọn gbé, wọ́n á jí ọba gan. Àìmọye ọba tí wọ́n ti jí gbé tán ti padà nù ní Kwara State. Wọ́n ń pa ọba nípa ẹ̀sìn. Wọ́n pa kan, wọ́n fẹ́ pa kan, agbọ́ wọ́n fẹ́ pa kan, wọ́n yìnbọn fún títí títí, ìyẹn náà lájẹsára. Ìdí ìbọn náà fi pa nígbà tí wọ́n bò ó, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jàdí ìbọn máa lórí, jẹ̀dí ìbọn títí tán fi pa. Wọ́n yìnbọn máa ìbọn ọ̀ràn, ìdí ìbọn náà fi pa kábíyèsí yẹn, ọba yẹn. Wọ́n dẹ̀ kó, wọ́n gbé àwọn ọmọ ẹ̀ lọ, wọ́n gbé ìyàwó lọ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n á wọnú ìlú lọ́sàn-án gan. Ṣe é bọ́ wá rí pé tí náà bá láwo sólè gòkè odò? Àwọn kan bẹ ní Kwara State tó jẹ́ pé wọ́n rí àwa Yorùbá báyìí, wọ́n rí wa gẹ́gẹ́ bí ọmọ ìyá wọn, wọ́n rí wa gẹ́gẹ́ bí Sunday, olóyè Sunday Igboho sì lọ síbẹ̀ yẹn. Wọ́n rí olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí threat, wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tó wá gbà wọ́n sílẹ̀. Lẹ́yìn àwọn Yorùbá kọ̀ọ̀kan tó jẹ́ typical Yorùbá ni wọ́n rí Sunday Igboho gẹ́gẹ́ bí hero. Àwọn kọ ọ̀pọ̀ nù wọn tó jẹ́ pé wọ́n rí Olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí threat, pé olóyè Sunday Igboho tó wá yìí tó because pé ìwọ ló ń lé àwọn ọmọ, ló ń pa àwọn èèyàn wa, ló ń lé àwọn èèyàn wa kúrò ní inú igbó nílẹ̀ Yorùbá. Ìwọ náà wọ́n wá wá Kwara State, wọ́n rí gẹ́gẹ́ bí threat ni wọ́n rí Igboho. Ló fi já sí pé olóyè Sunday Igboho ní láti wà very very careful pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ lọ deal pẹ̀lú ní Kwara State, kó má jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni ó pe olè wàá jà, àwọn náà ní àtúnṣe pé kólókó wa mú àwọn náà request fún ìrànlọ́wọ́ pé olóyè Sunday Igboho, a nílò ìrànlọ́wọ́ yín, a ní kinní kan. Kó má jẹ́ pé àwọn náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni ó tún lọ padà lọ bá Kwara State ṣe meeting pé tó bá ti wọnú igbó báyìí báyìí, ẹ̀hìn, ká má tó lọ lé ambush fún ẹ̀ tán ní kí ọwọ́ àgbà wọn lẹ̀. Olóyè Sunday Igboho, Ọlọ́run ló fi lọ́sà ìlẹ́sà fún ilẹ̀ Yorùbá o. Ẹni tí ó bá gbà kó má gbà o. Ẹ̀sà ní yàtàṣù bí rahmatihi man yashau. Ẹ̀sà lọ́lọ́run bá ṣe Sunday Igboho, ó dìídì sàlẹ́sà fún ìran Yorùbá ni, ajagun ńlá of Yorùbá land. Eléyìí gbọ́pàá o, ìgbọ́n tí ń bẹ tí ń gbé kiri jọ̀pá lọ. Èyí tí ń bẹ lọ́wọ́ olóyè Sunday Igboho ojú kọ́ máa gbọ́pàá ọ̀pá òru, ọ̀pá ọ̀sán. So a nílò ẹ̀mí gígùn fún olóyè Sunday Igboho, a sì nílò oríyìn. Gbogbo iṣẹ́ tó bá ṣe, kọ́lọ́run bá jẹ́ kólóyè Sunday Igboho máa gboríyìn.
Ìjọba Kwara State ní àwọn ò gbọ́dọ̀ rí kọ́ba kankan kan receive Olóyè Sunday Igboho, allegedly, allegedly. Ṣé tí ìjọba Kwara State bá sọ báyìí, ìjọ bójú mu? Kí ni reason tí wọ́n fi lè sọ bẹ́ẹ̀ lẹ́ni tó fẹ́ ràn yín lọ́wọ́? Torí bó ṣe débẹ̀ làwọn Fúlàní tó ti sá lọ. Ibi Ìgbòho bá kó àwọn ọmọ ẹrú kú dé, gbogbo Fúlàní tó ń dà lúrú, àwọn Fúlàní tó ń dà lúrú ni o, ìsìn àwọn Fúlàní gidi o. Àwọn Fúlàní gidi ń gbà àárín wa o, tá a jọ ń ṣe o. Àwọn Fúlàní gidi ń gbé àárín wa tá a jọ ń ṣe dáadáa. Gbogbo àwọn adàlúrú yìí, àwọn tí ń fọ́pọ̀ mọ́yọ̀, tí ń ba nǹkan jẹ́, tí wọ́n ń boko jẹ́, tí wọ́n ń bọ̀nà jẹ́, a ti fẹ́ ṣe wọ́n sáà máa fi wọ́n lẹ̀ ni. Federal government sọ pé ẹni bá ti rí nínú igbó tí ò lè gbé àárín ìgboro láàrin nínú wa, nínú wọn, ká flush ẹ̀ dànù. Gbogbo ìlú tó tú ní Kwara State yẹn, ọlọ́wọ́ nú o, ọlọ́wọ́ nínú o, ọlọ́wọ́ àwọn alágbára kan ní Kwara State, ó ní nínú, ó ní nínú. Bó o ní ìlú bí tí ìṣe ẹyọ kan, tí kìí ṣe méjì, tí kìí ṣe mẹ́ta, báwo ló ṣe máa tú táwọn alágbára Kwara State wọn á dẹ̀ bù kẹ́ni wọ́n á máa wòran, wọn á dẹ̀ rí ìgbésẹ̀ kankan gbé sí. So lójú tèmi, it's like pé ìlú yẹn wọ́n dìídì fẹ́ tú intentionally ni. Ìlú yẹn wọ́n dìídì, lójú ti tèmi o, lójú tèmi fi ń wò ó, ojú tèmi fi ń wò ó, it's like pé wọ́n dìídì fẹ́ tú ìlú yẹn intentionally ni. Àwọn bandits ó ti lọ, at least wọ́n mà ti lọ kọ ọdún kan báyìí, tí ó bá ti lè lọ́dún kan kájí kó àwọn ọmọ yẹn lọ, àwọn ọmọ tó ti parí wáyé, wọ́n ti parí Kùránì lọ́mọ tí ọ̀lọ́ lè kí kó tó kán tó jí wọn gbé. Gbogbo àwọn ọmọ tán jí gbé yẹn, ẹ mọ iye kọ́mọ tó lè ka, kó tó lè bẹ̀rẹ̀ alifu, kó tó lè parí kọ́ídà, kó tó bẹ̀rẹ̀ Kùránì, kó tó parí Kùránì, ẹ wo iye ọjọ́ tó ti lò lọ́dọ̀ àwọn bandits ká tó wá sọ pé tó fẹ́ sí wàlímọ̀ fáwọn ọmọ yẹn. Wọ́n tún náà fẹ́ sí wàlímọ̀ fáwọn ọmọ ẹ. Wọ́n dẹ̀ ń bẹ ní Kwara State ń bẹ yẹn. Kwara State government, wọ́n àdẹ̀ rí ìgbésẹ̀ kankan gbé sí. Ṣùgbọ́n ẹni tó fẹ́ wá, tó wá láti wá dóòlà àwọn èèyàn rẹ̀, ìjọba Kwara tún gbógun tì pé àwọn ò fẹ́ rí kí ọba kankan ó receive ẹ̀ mọ́. Ẹ wo ṣe ẹrújọ ayé lóde, ṣe ẹrújọ ayé lóde. Ta lẹni rí, ta lẹni bí? Ṣé Ìgbòho lẹni bí ni? Nítorí pọ́ lọ síbẹ̀ láti lọ rescue àwọn èèyàn, láti lè lọ dóòlà láti àwọn tí wọ́n lé kò lé gbogbo ìlú tó ti tú, láti lè sọ pé báyà kìlú yẹn kó padà dìde. Àwọn ọba tó kù tọ́ka wọn ò balẹ̀ ní gbogbo ìlú tó kù tó jẹ́ ìlú Yorùbá lábẹ́ Kwara State, àwọn ọba yẹn ọkàn wọn ò balẹ̀. Àwọn ìlú kan yẹn, ikú tí bá ń pojú gbẹ ni òwe nípa fún ni, ọkàn wọn ò balẹ̀ o. Mi ò rò pọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn gan sun náà ìlú yẹn mọ́. Ọ̀dà pé àwọn kan lọ, wọ́n lọ sun inú ìgboro, wọ́n padà wà bẹ́ẹ̀ lọ́sàn. Ọkàn wọn ò balẹ̀, ọkàn wọn ò balẹ̀. Sókè èèyàn gbọ́dọ̀ balẹ̀ pẹ̀lú situation yẹn, pẹ̀lú irú àwọn nǹkan yẹn, pé àwọn ti pa ọba alágbájá, ọba tàmẹ̀dò, ọba òkè odò, wọn pa. Sáwọn ọba yòókù máa wá lajú kalẹ̀, wọn á jókòó, wọn á dúró. Ọ̀pọ̀ ìlú mi gan, bandit ò ti débẹ̀ ní Kwara State yẹn, wọ́n ti fúnra wọn láti kẹ́rù ara wọn láti sá lọ. Nílùú tó ní ìjọba, tó ní adarí, táwọn adarí wọn sì ń gba, tá ń gba owó tó tówó látọ̀dọ̀ federal government, tó jẹ́ owó security. Owó security ni o. Tí wọ́n bá ná dèdè owó security tí wọ́n gbà yẹn, tí wọ́n bá ná tán lórí security state, kò yẹ ká gbọ́ pẹ́kẹ́ nìkan kan tí wọ́n máa dà lóru. Wọ́n gba billions of naira ni wọ́n gbà ní security vote, billions of naira. Ìgbòho, Ajagunlá of Yorùbá land, ó dẹ̀ tún lọ. Wọ́n tún sọ fún Ìgbòho pé àwọn ò fẹ́ rí pé ọba kankan kí Ìgbòho tó lọ, kó tó lọ, tí ọba jẹ́ àṣẹ látọ̀dọ̀ federal government gan, àwọn fẹ́ kí Ìgbòho wá. Allegedly, àwọn ọmọ àwọn kan ti kóra àwọn àjọ ní Kwara State tán ti sọ pé tí Ìgbòho bá wá, àwọn òfin kan ṣe àwọn tán ti bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kúsọ pé àfi kí Ìgbòho ọmọ wà ó kọ́mọ wọ́kọ́, àwọn ò fẹ́ Kwara State.
Wọn ẹ̀ fẹ́ èèyàn ní Kwara State. Àwọn ìlú bíi márùn-ún ọdẹ tú ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí. Definitely, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ Ìgbòho kọ́ wá yẹn, ẹ̀yin lẹ wà behind ìlú yẹn tó tú, àwọn ìlú tó tú yẹn. So Ìgbòho tó tún wá lọ, ó tún wá lọ, ó tún wá padà, state government tó wá ń sọ pé àwọn ọba yẹn ò gbọ́dọ̀ receive Sunday Ìgbòho mọ́. Definitely, wọ́n ní governor ní ìdílé, ó ní ìdí kan question governor lórí ìlú yẹn tó tú, àwọn ìlú tó tú lọ́ndà Kwara State government yẹn, ó ní ìdí kan question àwọn alágbára tí ń bẹ níbẹ̀. Èèyàn tó èèyàn lọ látọ̀ ti wò pé bóò ní ìlú tó tú yìí ó sì padà, àwọn tí ò tí ì tú bóò náà sì ní fọkànbalẹ̀. Wọ́n dẹ̀ tún ṣe kíni, wọ́n tún sọ pé wọ́n tún ti ń tẹ́tí àwọn ọba tẹ́jọba Yorùbá, àwọn ọba aládé tí ń bẹ níbẹ̀ pé wọ́n á gbọ́dọ̀ gbàlejò Sunday Ìgbòho mọ́. Àwọn tí wọ́n tẹ́tí, àwọn tí wọ́n fún, tí wọ́n gbogbo ẹni tó sọ̀rọ̀ yìí jáde pé wọ́n á gbọ́dọ̀ gbàlejò Sunday Ìgbòho mọ́, ó yẹ kí wọ́n gbé wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwọn yẹn wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa àwọn ìlú tó tú, gbogbo àwọn ìlú tó ti jíyàn gbé ní Kwara State yẹn, wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa wọn, ká bẹ̀rẹ̀ wádìí látọ̀dọ̀ àwọn èèyàn yẹn. So olóyè Sunday Igboho, Ọlọ́run máa dúró tì yín o. Ọ̀tá ẹni òkè ń pòdù ọ̀yá o, ọ̀tá ẹni òkè ń mọ nǹkan kan ṣe, ṣùgbọ́n Ọlọ́run ọba máa fi sọ̀rọ̀ ẹ̀sán yín, yóò máa wà pẹ̀lú yín. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìlú Kwara State, lílọ ọbẹ̀, ẹ wà very very careful. Ẹ dákun, ẹ dákun. Ọ̀pọ̀lọpọ̀ wọn, they are Fulanis, they are Fulanis. Kódà àwọn tán jẹ́ Yorùbá wa gan, wọ́n níbẹ̀ ní Kwara State, wọ́n ń pera wọn ní Fúlàní. Òótọ́ rẹ̀ ti mẹ́bẹ̀ nìyẹn. Láwọn tán jẹ́ Yorùbá wa gangan, wọn tẹ́ ẹ bá sọ pé ṣe bí Yorùbá lẹ́yìn làwọn ní rárá o, Fúlàní làwọn o. So ọ̀pọ̀lọpọ̀ wọn gan ti sún, wọ́n ti gbà pé Fúlàní làwọn. So lílọ ọbẹ̀ yín, olóyè Sunday Igboho, ẹ dákun, ẹ wà very very careful, ẹ wà very very careful. Ọlọ́run bọ́ máa fi sọ rẹ̀ sọ́yìn o. Ààbò Ọlọ́run máa dájú lórí yín, torí pé a nílò yín lẹ̀ Yorùbá. Táwọn Kwara State bá ní kẹ́ ẹ má wà á, ẹ dákun, ẹ ilẹ̀ Yorùbá yìí, látọjọ́ tó lóyè Sunday Igboho tó ti bẹ̀rẹ̀ operation Ìrù Ẹkùn, àgbúrò Fúlàní kankan mọ́ ilẹ̀ Yorùbá. Ẹ tó sọ mí, ìjọ òlẹ̀ tó ti gbọ́ pé Fúlàní ṣe hàn halẹ̀ kankan bì kankan nílẹ̀ Yorùbá? Ìjọ òlẹ̀ ti gbọ́? Ọjọ́ wo lẹ ti gbọ́? Tó o bá gbọ́, jẹ́ kémi ò mọ̀ pé mí. Ìjọ wo àtọ̀dá ti gbà tí Ìrù Ẹkùn ti bẹ̀rẹ̀ operation, èmi ò tún mí ń gbọ́ pé Fúlàní kankan tó ń ṣe nǹkan kan, wọ́n tó ń halẹ̀ ní kankan mọ́, tàbí wọ́n tó ń ba nǹkan kan jẹ́ nìkan, tàbí wọ́n tó ń lọ. Mí ń gbọ́ from anywhere. So definitely, oh, Ìrù Ẹkùn wà active, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. So a ní ìdí yín, olóyè Sunday Igboho, nílẹ̀ Yorùbá o. Tí àwọn Kwara State bá ní kẹ́ ẹ mọ́ wá, tàbí wọn láwọn ò fẹ́ yín, àwọn afẹ́ yín nílẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tó kù, ẹ̀hẹ́, afẹ́ yín níbẹ̀. Ẹ̀mí yóò sì gùn. Ọlọ́run ọba yóò bá wa sí lẹ́sìn olóore o. Ẹ̀ní kánjú kú, ipa ọ̀tá ò ní ká yín o. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, Ajagunlá of Yorùbá land, ẹ̀ní kánjú kú o, ẹ̀ní kánjú kú, ipa ọ̀tá ò ní ká yín o. La hawla wala quwwata illa billahi. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.